Tó o bá ti dé inú ọjà, rin ibùsọ̀ bíi 6 ní apá ọ̀tún rẹ láì bojú wẹ̀yìn. Tó o bá fi lè bojú wẹ̀yìn, ó ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Tún yà sí apá òsì rẹ ní ibùsọ̀ kẹta, ó rí ìyá kúkúrú kan ní orí ìjókòó pẹ̀lú aṣọ dúdú. Ìyẹn ni ìyá ìdí àgbà. Má fọhùn tó o bá débẹ̀, ìwọ kan ṣáà na àdó ọwọ́ rẹ sí i. Tó bá fi lè rẹ́rìn sí ọ, a jẹ́ pé o soríire lákọ̀tún nìyẹn. Àmọ́ tó bá fi lè lejú mọ́ ọ̀tún rí mú mọ́ tí ó fi jáde láyé. Tó bá ti wá fún ọ ní adìẹ ayé náà, gba ibi tó o gbà wá lọ, àmọ́ rí i pé ó tẹsẹ̀ mọ́rìn láì bójú wẹ̀yìn. Tó o bá ti wọ inú yàrá rẹ tí o pèsè sílẹ̀, kí o tó gbé adìẹ ìrànà yìí sílẹ̀, rí i pé o pe àwọn àyájọ́ wọ̀nyí sí o. Rí i pé o fún un ní oúnjẹ ayé, bí bẹ́ẹ̀ kọ́, ó wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ ni o.
Ìkúlẹ̀ kan pa tòde ò lè rí iṣẹ́. Ẹlẹ́kùn iṣẹ́ là ń gbélé dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́. Bàbá máa tọ́ṣiṣẹ́ Ìkúlẹ̀ kan pa ní tòde ò lè rí níṣẹ́. Ẹ̀bẹ̀ là ń gbélé dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́ wa. Bí kúlẹ̀ kan ò pa ní tòde tá ló dẹ̀ lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Ìwọ ní bá mi ṣe, jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé, jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kàn máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kí kò lè má pa nípa. Tòde ò lè rí iṣẹ́, ẹ̀bẹ̀ là ń gbélé dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan pa ní tòde ò lè rí níṣẹ́. Tòde ò lè rí níṣẹ́. Ẹ̀bẹ̀ là ń gbélé dùmarè kọ́ àtọ́ṣiṣẹ́ wa. Àtàn ní ayé tó wọ́n péyàn kan ń rí ń èèyàn ní òbí yọ ojú ọlọ́run wọ̀. Wọ́ àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Òun mo máa dáwọ́lé, tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ. Orí mi má jẹ́ ń dáwọ́lé láyé mo wá. Owó bí kúnlé ò bá pa ni o, káwé ní bá rí kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́.
Dókítà, ọmọdé ò mú oògùn ó ń pè lẹ́fọ̀ọ́.
Torí pé.
Iṣẹ́ àwọn ìyá mi lọ ríhun. Àwọn tí wọ́n bẹ́ bí wọ́n ti fi gba ògùn rọ̀gùn, wọ́n bẹ́ lóde ẹ̀fún tó tó, wọ́n bẹ́ mẹ̀sìn àgúnkùnrin, wọ́n bẹ́ múrin àbádà, wọ́n bẹ́ ń di ìrókò ń dè ta, wọ́n bẹ́ lóríta mẹ́ta àgbà ńsálá. Ifá sọ̀rọ̀ ó kàn wọ́n àyà tán ṣiṣẹ́ ọ̀hún. Ó ní Ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ògún ló lò tó sùn dá, wọn lóògùn ò tó sùn dá. Ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ṣàngó lòun lò tó sùn dá, wọn ní Ṣàngó ò tó sùn dá. Ifá mo lódò òròǹdó sùn, Ọ̀rúnmìlà lódò òròǹdó sùn, Ọbàtálá ló lò tó sùn dá, wọn lọ́bàtálá ò tó sùn dá. Ǹjẹ́ ta ló tó sùn dá? Wọn náà wọn ìyá wọn tó sùn dá, torí wọn náà fún wa ló sùn dá tá a fi ń sáwó. Ǹjẹ́ ẹjẹ́ àkúnlẹ̀ fobìnrin torí wọn náà bí wa ká tó jèèyàn. Ẹjẹ́ àkúnlẹ̀ fobìnrin.
Àwọn wọn tó sùdá iṣẹ́ ìyá lọ rí wọn. Ẹdìyẹ tó o ní ó yín mẹ́jọ láàrin ọjọ́ 2, iṣẹ́ àwọn ìyá mi nù. Orí yọ ọ́ kú oríire. Bẹ́lẹ́dàá rẹ sọ̀rọ̀ pé orí mi ọ sọ́rí. Tó bá ṣe wípé ẹdìyẹ ọ̀hún lọ yín méjì àbí mẹ́ta láàrin ọjọ́ 2, ìwọ̀nba péré tí àwọn tí ọ̀bọ òṣìṣẹ́ ń bi iṣẹ́ rẹ nu, torí ẹni ẹdìyẹ yìí làwọn òṣìṣẹ́ tí ọ̀bọ òṣìṣẹ́.
Ẹ bàbá, ó dàbí ẹni pé ọ̀rọ̀ mi ò yé yín o.
Ẹ̀wẹ̀.
Mi sọ pé adìyẹ yẹn, mi sọ pé ó yéèyàn, ẹyin ló yé bàbá.
À ń kéwe ní tí mo fi lọ́mọdé òun oògùn ọ̀ ń pè lẹ́fẹ̀ẹ́ nù. Wọ́n yá mi léyìí òkú ọlọ́kọ ẹ̀yìn ẹ̀dì ọ̀hún wá á bẹ̀rẹ̀ iṣẹ́ lé lórí wá máa relé jẹ.
Ṣé pé àwọn adìyẹ tó yé ẹyin, ẹyin á wá bá mi ṣiṣẹ́?
Dókítà fèyókù yá mi wá máa relé.
It's all right.
Ológì ní àpadà, ológì ní àpadà, ayẹnu ẹ̀ wọlẹ̀, ayẹnu ẹ̀ wọlẹ̀. Ìjìká yé o, ìjìká yé o, àrìnkáyé, àrìnkáyé o, jí kùtùkùtù fọ́mi ìgbọ́dọ̀ bọ́jú. Ara ní mọ̀ yá, ara ní mọ̀ yá, èrò ní mọ̀ sàn, èrò ní mọ̀ sàn, ọ̀gángán ní mọ̀ wu, ẹlẹ́mọ̀ ń ká o, ẹlẹ́mọ̀ ń ká o, ògògò màká, ara ọ̀fà yìí màká, alákà àgbákà wá, ń wọ́n ṣèkàrí, káwọn mú mi, kásẹ̀ mú mi, ọ̀ká òní pẹ́rẹ́ èèkàn biribiri lóde àká ìyáláká àgbà babaláká ká ọlọ́tọ́ wọn, ọ̀kàràkàrà kàràgbàsà, ìfàlẹ́ ẹsẹ̀ tẹ́ fi jọ́rùkọ kámi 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 lóde ẹ̀ka wọn níbẹ̀ làwọn jọ́rùkọ kọ́run mi la ọ̀tọ́ dé ọ̀run mi lání ọlọ́rẹ̀ kókó kọ́kọ́ ní kàmọ̀gùn ọmọ káwọ́rọ́ kọ́ọ̀nù yẹmẹ́fún. Wọ́n dé káàkiri, wọ́n bọ́ kàmọ̀gùn lé, wọ́n dé káàkejì, wọ́n bọ́ kàmọ̀gùn, wọ́n dé káàkẹta pàràkàtà lákà àlejì kà lákà ṣubúlulẹ̀ lákà kú àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo àkókò sọ́gi sà ẹnu awo ìbá wọn àṣẹwà ẹnu awo ọlọ́gì ní àpadà. Ọmọ náà ìdàrọ̀ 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 ìdàgìrìgì lẹ́kùlẹ́fẹ̀ ìdàgìrìgì lẹ́kùlẹ́fẹ̀ ọkú oríire, ọkú oríire, ọkú oríire. Àwọn tí ó máa ṣiṣẹ́ fún ọ rèé níléeṣẹ́ rẹ. Sálàyé mi yé. Àwọn gangan lèèyàn tó máa lò. Sọrí bí ọ̀rọ̀ wa dé dúró wa yìí. Ó gbìyànjú ọlọ́run aṣọ funfun fún gbogbo wọn tí wọ́n máa wọ̀ níbi iṣẹ́. Ṣùgbọ́n aṣọ àwọn mẹ́ta tí ó jò lórí gbọ́dọ̀ yàtọ̀ sí tàwọn tó kù. Ìyún la fi dọ́gà mọ̀ nù wọn. Sálàyé mi yọ. Ó yá gbéra ní ìsìn kọ́ máa lọ. Gbéra ní ìsìn máa lọ. Aláyídà o, alápadà, alápadà, ògòdò, aláyídà ló bí ẹnà, alápadà ló bí owó, ọ̀gàdà ló wú òwú. Ifá májòjú ajé ó pọn ọmọkùnrin máa lóde ilẹ̀ yìí torí ojú àgbẹ̀ kì í gbá aṣọ. Ojú àlùkò kò gbọdọ̀, ojú ọ̀sán ò gbọdọ̀ pọ́n odídẹrẹ́, ojú ọ̀sán ò gbọdọ̀ pọ́n odídẹrẹ́, ojú ọ̀sán ò gbọdọ̀ pọ́n odídẹrẹ́. Alálẹ́ wọn ò gbọ́ pọ̀rọ̀pọ̀rọ̀ orí ọdún ọ̀gàngán òru sọ̀sọ̀ wọn ò gbọ́ kùsọ̀kùsọ̀ ọbẹ̀. Olúrẹsí wàrẹ sí mi ní ma wá ẹ̀rẹ̀ ìjìdé ẹ̀rẹ̀ ìjìdé ẹ̀rẹ̀ ìjìdé ẹ̀rẹ̀ ìjìdé. Àwọn ni wọ́n tẹ ìkòkò nífà, àwọn ni wọ́n tẹ ìkòkò nífà. Adíáfúládì tí ń ṣe ó ń gbàjámọ̀ ẹranko ládì èéfì ọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ sí é. Òjọ́ tí ládì bá fọwọ́ rẹ̀ lulẹ̀ lẹ̀ ẹran ńlá ní fi jẹ, ẹran ńlá ní fi jẹ, ẹran ńlá ní fi jẹ, ẹran ńlá ní fi jẹ. Ìlẹ́mọkùnrin. Sọ́ọ́rí àwọn ọmọbìnrin tó ń wo wọ̀nyí, wọ́n ti kú òlé èèyàn lásán mọ́, wọ́n ti di àǹjànú. Sọ̀rọ̀ mi yé. Kò sì ṣe bí pé ebi ọ̀pá wọn débi tí wọ́n ó béèrè tí wọ́n ó jẹ, wọn ò ní dẹ̀tí débi tí wọ́n ó wẹ̀. Ọkùnrin sì ní oúnjẹ wọn bá ṣe wà yìí. Ṣùgbọ́n gbogbo ọkùnrin tó bá sán sọrú rẹ̀ sọ̀rọ̀ tó bá ti lè gorí wọn, torí wọn ó máa wo ọkùnrin, ọkùnrin ó sì máa wù wọ́n. Ọjọ́kọ́jọ́ tọkùnrin bá ta fàlàfàlà níwájú wọn tó gorí wọn, àìsìkí ọkùnrin náà bọ́ di tiẹ̀ nu. Sóyí ọ. Èyí tó wá jẹ́ èèwọ̀ alákọ̀ọ́kọ́ bíbẹ̀ tí mo fẹ́ kí ọ̀n lọ́kọ̀ gbọ́ nísìn, torí ọjọ́ tí ọmọdé ó so ògùn ló mọ̀ kò mọ́gun tí ń bẹ lẹ́yìn ògùn. Ibi tí kánákáná bá ti gbàjàjà, ibi tí kánákáná bá ti gbàjàjà, ẹranko kẹranko tó bá gbabẹ̀ kọjá ó gbà àwọn ẹ̀tẹ̀. Àgérè rẹ̀ ò gbọ́dọ̀ ṣeré pátámọ́ o, kọ́ mọ́ bàbára rẹ̀ lẹ̀, kọ́ ọ gbọ́dọ̀ gbìyànjú pé ó bá àwọn ọmọ yìí lájọṣepọ̀, torí wọ́n máa ṣe sí ọ, kọ́ yára rẹ̀ lọ́pọlọ. Sọ̀rọ̀ mi yí ọ, kọjọ́ tó bá ti gbìyànjú rẹ̀, ògo tiẹ̀ ọ lọ náà, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n pòórá tó ò ní rí mọ́. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kejì ibẹ̀ tó ta kókó tó le gbẹ́ngbẹ́ng tí mo fẹ́ kó o fi sọ́wọ́ òsì kó o má fi jẹun, òní ọjọ́ kọjọ́.
Yeah, ẹ pẹ̀lẹ́ yìí nurses. Yeah, mo pè meeting yìí. Mo ní pé mo fẹ́ ká ṣe àwọn review kọ̀ọ̀kan nípa mode of operation wa ní hospital yìí. And there's no doubt I must commend your efforts so far. You've been doing very, very good. You understand? And ẹ̀yin náà dẹ̀ mọ purpose tá a fi dá hospital yìí lẹ̀. First born nìkan ni a máa ń gbẹ̀bí ẹ̀ ń bí báyìí.
Ẹ dẹ̀ mọ̀ pé placenta wọn, ẹ mọ̀ nǹkan tá à ń lò fún bí báyìí. Yeah. But I must tell you all the truth. Ṣẹ́rí turnout ti oṣù yìí ó lóògùn, not that impressive. So mi mọ nǹkan tí ẹ lè ṣe sí yẹn.
Sir, ẹ mọ̀ pé evangelism à ń try, à ń gbìyànjú gbogbo nǹkan tá a lè ṣe. At least the last time tá a ṣe, àwọn kan apẹ́ra wa sí méjì, àwọn kan lọ síbì kan, àwọn kan lọ síbì kan. But bóyá a máa kàn need àti put more effort ká wá bóyá àwọn rural area tí wọ́n ti develop dáadáa, bóyá a máa ní láti lọ síbẹ̀ ká tiẹ̀ mọ̀ bóyá a máa rí àwọn tó ṣẹ̀ marry. Even àwọn couple tá à ń rìn gan, gbogbo wọn la ṣe flyers fún tá à ń pín kiri pé à ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó ti yé yín nǹkan tí mo sọ, sir? So a kàn make sure pé a put more effort, a mọ bá ṣe máa bára wa sọ̀rọ̀.
Oh, that's all right.
Sir, the last couple tí mo rí wọn kì í ṣe, kò kì í ṣe first born ni wọ́n fẹ́ bí. So mo kàn wò pé I need wọn lọ́dọ̀ wa.
Ah, no, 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 no. Don't even go there. Ó mọ̀ pé if it's not first born, we don't do it here. A lè compromise standard wa. Àkọ́bí nìkan la fẹ́ bí báyìí. Nurse Títí.
Yes, doctor.
Ah, ah, Nurse Fadé.
Sir?
Ah, Nurse Ìyábọ̀. Ẹ̀yin ò sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Doctor, ọ̀pọ̀ ọ̀rọ̀ màkàgbọ̀n. A máa ṣe meeting láàrin ara wa and a dẹ̀ máa make sure pé everything change as from now on.
Doctor, ẹ̀yin náà mọ̀ mí, ẹ dẹ̀ trust mi gan. Ẹ mọ̀ pé mo máa ń ṣiṣẹ́ mi bí iṣẹ́. Ẹ má worry, mo máa deliver, ṣẹ gbọ́.
Doctor, ẹ rántí lady tí mo mú wá bá yín? Tọ́kọ ẹ̀ bá ti dé, àwọn méjèèjì màá mú wọn wá bá yín.
Oh, that's very good.
Bí kúnlẹ̀ kan ò pa ní tòde tẹ́ ló dẹ̀ lè mú.
That's very good. That's very good. Nurse Asake, ìwọ máa assist wọn, eh?
Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi.
So that when you are not around, both of you can stand for each other, or one can stand for one.
Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe.
Nǹkan tí mo fẹ́ rẹ̀ yín fún nìyẹn. Thank you, everyone. Thank you very much.
Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá ní ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kọ́ máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o.
Lọ mí kanlẹ̀kùn bí iye ni.
Kíkú lè má má pa mí o, kí tòde má gbani pa.
Ṣé ọ̀fẹ́ rọrọ̀ ni? Ṣé bẹ́ẹ̀ tí kò mọ́ máa sí bẹ́ẹ̀ mọ́? Ṣé bẹ́ẹ̀ náà fi sí ọ ni? Àbí sọ̀pọ̀nà fẹ́ gbáyé rẹ̀ lọ́dún kẹ̀? Ṣé kí wọ́n fẹ́ ṣe? Àpèlú orí burúkú yẹ wàá bù mí jẹ ni.
Tòde olórí ní ṣe.
Ṣé mo ti mo kìlọ̀ fún ẹ mọ́ àṣìbẹ̀ mọ́? Ayé rẹ̀ lábàjẹ́ lẹ́yìn. Olórí ibú ọlọ́lọ́mọjọ mi kó imé ti géètì mọ́ra mi.
Àtúní ayé tó wọ́n péyàn kan ń rí wọn.
Wèrè ìbábù mi jẹ àbájọ máa sunkún kiri ìgboro.
Èèyàn ni òbí ojú Ọlọ́run ọ̀.
Dókítà ìbá máa fún ni lábẹ́rẹ́ lójoojúmọ́ olórí ibú. Tó padà bẹ́ẹ̀.
Wo àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Ohun mo máa dáwọ́lé tá mú mi jẹ̀bi lọ́dọ̀.
Fúnkẹ́ tẹ̀lé náà. Mo rántí ní nǹkan lọ́jọ́ wedding. Kí ló ṣe tó ń lu ewu ṣan tó ń rọ̀ bó ṣan? Pé ìwọ ló lè jójú, ìwọ lè jójú. Ló ń ṣàì, ló ń ṣàì, ló ń ṣàì nínú tiẹ̀ náà dùn. Tó ń sọ pé go wifey, go wifey, go, go. Ìwọ náà mú jó.
It's obvious now, everybody mọ̀ pé ọjọ́ yẹn everybody ló gbé fún mi.
But máa rántí o nígbà tí mo dalẹ̀ rẹ̀ ẹ̀kan tí mo gbẹ́sẹ̀ báyìí gbogbo hall dàrú ni. Tí mo gbẹ́sẹ̀ ẹ́ gbogbo hall dàrú ni.
Gbẹ́sẹ̀ kúrò jàre, gbẹ́sẹ̀ gbogbo ọ̀dàlẹ̀ rú.
But between you and I, mo kàn mọ́mọ́ filẹ̀ fún ẹ. Pé as obìnrin ìwọ mú jò bẹ́ẹ̀. Ijó kan tó jẹ́ pé tí máa fi kú sẹ̀ tí kí n fi jẹ́ 120 ó tó bẹ́ẹ̀ kó mọ̀ jójú mi lọ ijó orí bẹ́ẹ̀dì. Èmi ẹkùn.
Ẹ̀bùn ni.
Ah! Ọlọ́run fún mi ni.
Ẹ kò dáa kéèyàn má mọ̀ kankan ṣe, ní tó mọ̀ ń ṣe náà ló ń jẹun.
Ah! Kí ló ń sọ? Ó ní àwọn step tí wọ́n máa ń jù tí bá gbà wá láàrin wa ní oh me like ẹ. Mo gbà á lẹ́sọ̀ ní oh baby ó ń dùn mí. Tí mo wá ń láàrin kankan ah ìyẹn ni mo like.
Àgbáyà àgbáyà oṣù. Bọ́tà máa rí
Tí n bá mọ game kankan gbá ah bed meeting. Bed meeting.
ẹ̀bùn ni. Kò dáa kéèyàn má mọ̀ kankan ṣe.
Ọlọ́run ọba o.
Anyway, Ọlọ́run ṣàṣe tó tiẹ̀ lùlù síbì kan. Torí ẹ̀ náà la ṣe.
Ayé mi.
Ah, torí ẹ̀ náà la ṣe fọ́.
Ẹ́ẹ̀ o jẹ́wọ́. Confession.
You should know now.
Èyí dẹ̀.
But máyọ̀ mi jẹun. Ọjọ́ yẹn everybody ló gbé fún mi. Wọ́n mọ̀ pé èmi ni best dancer.
Wọ́n fún ẹ torí pé ojóbìnrin.
Àwọn ọmọ àti fẹ́ mú kinní tán.
Àgbàyà ni ọ́.
Àṣìbí mo ní.
Ó tiẹ̀ yín káyọ̀, ó tiẹ̀ lè fún mi kí n mu díẹ̀.
Kí ni ìtumọ̀
Ah, ó dẹ̀ ti mú tán ṣá. Ish.
Síbí kan mo fún ẹ lẹ́yọ̀kan yẹn. Mo tún fún ẹ lẹ́yọ̀kan yẹn. Mi ní fún ẹ mímọ́, mi ní fún ẹ mímọ́ o. Mi ní fún ẹ mímọ́ o. Mo ti mọ̀ pé nǹkan tó máa ṣe.
Orí tó fẹ́ kiss mi.
Don't tell me what I know, alright? Irú rádaràda wo lẹ ń ṣe lọ́sítítù ìgbóná? Ẹ báwo lẹ ṣe máa admit yàn for the past 3 days kẹ́ máa fẹ́ ní any proper treatment?
Bros, ẹ calm down, ẹ calm down, ṣùgbọ́n ẹ ní ìdá tí máa pariwo. Ariwo tẹ́ ń pa ẹ̀kọ́ ló ní kí àfẹ́ni yẹn ní treatment. Ẹ ní láti rí doctor ni. Ẹ calm down, ṣùgbọ́n ẹ ní ìdá tí pariwo tó tó yẹ tí ń pariwo jù ní hospital fòye yín. Ẹ calm down, ṣùgbọ́n.
How dare you talk back at me? Ṣé wọ́n wọ́n rí ẹ? Did you know my now? Did you know my personality? Ṣé o mọ̀ bí mo ṣe jẹ́ láti lọ ìṣá?
Uncle, uncle, ah, ẹ má bínú, ẹ ń pariwo gan, mo ní patient tó ní láti sùn, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé ní hospital lè wà, ẹ lè ní láti pariwo rárá níbà. Ẹ ń pariwo, ariwo yìí ti pọ̀ jù.
Bros, sorry, abeg. Did you just slap her?
Tí wọn náà bá tún sọ anything tó máa bí mi nínú, máa fún ọ náà fọtí. Yes.
Èmi. Uncle, ẹ má bínú o. Ṣé ẹ gbá mi létí pé ẹ máa bẹ̀ mí pé kí n má bínú ni? Àbí ẹ kàn wò ó pé ẹ right láti gbá mi létí?
Èmi á gbá ẹ létí torí pé máa bẹ̀ ẹ́ padà. Mo gbá ẹ létí because mo mọ̀ wípé right mi ni láti fún ẹ ní 40. Yes, you deserve it. Ẹ̀yin rádaràdà òṣì. Ṣe bẹ́ẹ̀ ni mo ráyè tí mo bá ìròjọ́ tí mo bá ìròjọ́ òṣìṣẹ́ orí burúkú. Doctor!
Ọlọ́run ṣàánú rẹ̀ o. Rẹ̀ kọ́ rẹ̀. Ó gbà kò yí. Ẹ̀gbọ́n James, ẹ̀gbọ́n James, ó gbà kò yí. Ẹ tẹ́mi lọ rí mi ni.
Mi ti lọ, mo ń lọ wọ dí, mo fẹ́ lọ gba abẹ́rẹ́. Ó dà ìpójú yín fọ́.
Ẹ̀yìn ṣe ya mi já ṣẹ̀yìn gbẹ̀mí lọ lẹ́ẹ̀kan ni ẹ promise yín pé kẹ́ ẹ bá mi bọ̀, ẹ ṣe tìbí kí ẹ ṣe kòmí, ẹ ṣe kòmí.
Èmi promise yín nìkan. Ṣé ẹ ṣì rè? Èmi promise yín nìkan.
Kí tẹ̀ ló máa ń ṣe ẹ́ gan?
Why na bọ́ọ̀ṣì máa gbá bẹ́ẹ̀ mi láìkẹ́ wo ní gbogbo level yẹn kan sef.
Gbogbo yín bá mi sọ̀rọ̀, ṣo mọ age mi ni?
Ọdún mélòó rẹ fi jù mí lọ wá náà? Ó lè gbóṣù òde lè gbọ́dún náà mi wò lóṣù.
Àná ó bàjẹ́, ó bàjẹ́.
Ó ṣe máa gbá mi létí bẹ́ẹ̀ mi láìkẹ́ má máa ṣe bẹ́ẹ̀.
Wà torí ló ṣe wá gbá mi létí.
Ṣé ẹ̀yà wèrè ṣá? Kí ni ìpàdé wèrè àtàṣewìn? Èmi sí ẹ̀yìn. Ẹ wá aṣọ lórí burúkú ni yín ni. Ṣé gbogbo yín ṣeré lọ́sípítù yìí ni? Ẹ wá tí hospital bá ṣe ràn, kí ló dé tẹ̀lé sọ ibà ìdí pọ́tìrì? Ṣé lórí burúkú ni yín ni?
Ẹ ní sùúrù ọ̀gá James o, ọ̀rọ̀ tí mi kọjá bí agbésí o, ẹ ti mi gbóná bí Ṣàngó bí yé.
Ó dà pé ti ya wèrè. Tí bá fún yín ní wúkì.
Ẹ ti tó yẹ ni.
Ó dà pé ti ya wèrè, ẹ̀yin ọ̀jẹ̀ òṣì yìí.
Ó ṣe máa gbá mi létí.
Ṣíwájú kò gbà mí bẹ́ẹ̀ ṣé wọ́n ókè?
Ẹ mú fún ẹ gbà sí wá.
Kí ló ṣẹlẹ̀?
Irú ọmọ tí ò lẹ́kọ̀ọ́ wò lélẹ̀ iná.
Ẹ má bínú ní ẹ̀yìn mo fẹ́ ju bàbí mo kó máa bà yẹn, má bínú.
Irú eré òfò òṣì orí burúkú lẹ́ ń ṣe iná.
Ẹ má bínú sà, má bínú.
Tó bá tiẹ̀ ní kan tó wà important tó fẹ́ ṣe, ṣé kò yẹ kó wálé ẹ̀ kó máa kàwé ẹ̀?
Ẹ má bínú sà, ẹ má bínú. Kò ṣe bẹ́ẹ̀ ni sà, ẹ má bínú.
Kí má bínú. Tí kì bá ṣe kó bẹ̀ mí ni mo mọ nǹkan tí máa ṣe fún ẹ.
Ẹ má bínú.
Ó yá dìde kó máa lọ. So next time I try irú ẹ̀ mọ́. So ti bọ́ sí. Máa lọ.
Ọ̀rẹ́ mi
Láàrin wọ́n wá pa.
ló ń ṣẹlẹ̀. Ga ọ. Anyway, ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ, kí ló ń ṣẹlẹ̀ láàárín?
Okay. Nípa kí ni?
Wo àti bàtà tí ń bá ọ̀rẹ́ wa bọ̀ àti kékeré báyìí. A jọ lọ sí school ni. In fact, a tún jọ lọ sí medical school. Now, look at it, nínú gbogbo wa, ìwọ nìkan ló stand out. Ìwọ nìkan ni o. Now, tá a bá kó àwa tó kù tó ń fi ẹsẹ̀ gbẹ ẹ́, ó sì lá gbogbo àná by far. I'm happy for you o, don't get it wrong, ṣo get? Inú mi dùn sí ẹ gan-an.
Yeah.
Ṣùgbọ́n báwo ló ṣe máa ràn èmi náà lọ́wọ́? Kí èmi náà dàbí ìwọ náà, ẹ́?
Thank God kó sọ pé a jọ lọ school ni. Gbogbo ìrìn àjò ayé mi, in terms of education, kò sí lè tó ṣẹ̀yìn ẹ̀ náà. Bí mo ṣe lọ school, Ẹ láàrin jẹ́ nsàn kan fún ẹ. Bá a ṣe ṣe tán, I started practicing. Mo dey try every day láti struggle báwo mo ṣe lè ṣe kí 1 + 1 lè bọ́ sí 2. There's no secret. It's all hard work and the grace of God. Kò sí anything láàrin.
Jídé, Jídé, ṣe bí nǹkan tí wọ́n sọ pé ó ṣe ń sìn náà lèmi náà ṣe náà.
That's right, that's right.
How come títí ẹ wá ju ti gbogbo wa lọ? Jídé, jẹ́jà fìlẹ̀lẹ̀ jọ já mi sí ọ̀rẹ́ mi jọ.
Láàrin, Láàrin, àtẹnumọ́ ẹ̀ pọ̀. Ẹ sórí ẹ lóòótọ́ làjọ ṣetán. Mo dẹ̀ fẹ́ kó mọ kinní kan wípé wọ́n lè jọ bí wa sílé kan. A lè jọ dàgbà, bọ̀ ìrìn àjò wa lè má papọ̀. Sórí gbà tó ló bá máa dá ìwọ náà lóhùn. Ah, bóyá èmi látọ̀ máa bẹ pé ọ̀rẹ́ mi, kí ló dé, kí ló ṣe? Kò sí secret kankan nínú ìrìn àjò mi. Àdúrà nìkan ni mò ń gbà mí níbi tí mò ń lọ. Ọlá Ọlọ́run ni mò ń jẹ. Ẹ ọ̀rẹ́ mi, pray to God, àdúrà ẹ̀ máa gbà.
Mo kúkú ń gbà bóyá kí n kúkú speed up sí again kí n tún ṣe mọ́.
Bẹ́ẹ̀ ẹ wà òkè.
Tọ́ tọ́, ó ṣe ọ̀rẹ́ mi.
Ṣe ẹ a tún máa try láti pè é, ó tiẹ̀ ní kíní kan tí mo fẹ́ ká ṣe the other time.
Oh, madam, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ wò, mo sáré wá ṣe nǹkan bíbá ẹ̀, mo dẹ̀ ní láti tètè máa lọ sí hospital. Ẹ jọ̀ọ́, tó ìgbàlá, ẹ má bínú, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ah, kò tó yẹn. Ah, ah. Ṣé nítorí pé wá já báàgì gbà ní ẹ̀bẹ̀ ṣe wá pọ̀ tó bá? Kò tó yẹn, kò tó yẹn.
Ẹ jẹ́.
Ẹ take it easy. Ah, I think I like you.
Thank you, ma.
Please, I like Auntie.
Títí lórúkọ mi, ma, Títí.
Okay, I'm Funke Akilolu.
Nice meeting you, ma.
Ó wà obvious pé hospital ẹ ti ń ṣiṣẹ́. Ẹ mo dẹ̀ ní mind tí n bá lè ká lè exchange contacts so that màá lè wà register because àìṣẹ̀ kó dàdúgbò yìí, ọkọ mi gan ló jẹ́ kí n kó wá síbí báyìí so.
Oh, ah, ẹ wò, inú mi máa dùn gan tẹ́ bá lè wà register sí hospital wa, tẹ́ bá lóyún, tẹ́ bímọ síbẹ̀.
Ah, okay. Ẹ kí n gba nọ́mbà yín because I love you. Ah, ẹ nice o, àtẹ̀dẹ̀ já bàjẹ́ ẹlòmíì àti ojú ẹni tó pa. Wow. All right, let me have your
Bàbá máa tọ́ ṣiṣẹ́ ọ̀.
All right, ma. Ẹ ṣé gan ni, mama expect for you, ma. Ẹ ṣé, ma.
All right, all right. Wow, very humble.
Bí kúlẹ̀ kan ò pa ní tòde tá ló dẹ̀ lè mú ni.
Ẹ wò, bóyá tẹ bá tún lé ilé bí ó máa tún relieve yín o.
Iṣẹ́ tó ti parí.
Ẹ jẹ́ kí n bá yín délé. Ẹ pẹ̀lẹ́ ẹ̀gbọ́n. Ẹgbà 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 ẹgbà.
Kọ́lá, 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 oògùn tí mo ti lọ láti ìjẹta ò ṣiṣẹ́ lára mi. Mi ì sọ àbọ̀rọ̀ oògùn nìkan tó ń ṣe mí yìí.
Bọ̀ ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ ì tí sọ nǹkan tó ṣe yín lọ́wọ́, ẹ ì tí sọ fún mi.
Ọmọ kékeré kan ni o. Ọmọ kékeré kan ni o. Ọmọ kékeré kan ló mistake ní sọ̀kúta lù mí lọ́wọ́. Ọmọ yẹn dẹ̀ bẹ̀ mí nígbà tó ṣàṣìṣe yẹn. Mo dẹ̀ dáríjì, mo sọ fún kó máa lọ.
Ẹ̀gbọ́n, ọmọ kékeré sọ nǹkan mọ́ yín lọ́wọ́ lọ́wọ́ rí báyìí. Ṣé kò yín ṣe pé ó ti gẹ̀ẹ́tì yín ṣá?
Kọ́lá, ó mọ bó ṣe ń ṣe mí. Ara ni mí.
Ok, kò sí wàhálà.
Ara ni mí.
Nǹkan tó máa ṣẹlẹ̀ nípa máa ń láti máa lọ sí hospital báyìí báyìí. Because gbogbo ilé ìfẹ́ ṣe ń ṣe mi ò lè withstand ẹ̀ mọ́, ó ti ń kọjá èmi tèmi o. Yá, ẹ dìde, ẹ dìde. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Kọ́lá, ṣòro ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń sọ̀rọ̀ hospital. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn kò ń sọ̀rọ̀ hospital.
Ẹ̀gbọ́n, ẹ máa ní láti lọ sí hospital, ẹ ó bẹ́ẹ̀ ń ṣe.
Òde òun lè mú ṣe èèyàn
Báwo ló ṣe máa kọjá hospital? Ẹ wò, ẹ máa ní láti lọ sí hospital o. Ọlọ́run ọba o.
àtúní ayé tówó pé èèyàn kan ń rí
Ẹ pẹ̀lẹ́.
Ṣé ṣáà ti feel better báyìí?
ń rẹ̀ èèyàn ni ó fi yọ ojú Ọlọ́run.
Because doctor ti sọ pé mo máa discharge.
Kí ni dókítà sọ?
Ah, bí ẹ máa lọ lé ní.
Ah, máa ní rógùn àti wí. Dókítà ò ní sì sọ o.
Ah, kí ló tún yẹn?
Ah, tọ́ ni, ó tọ́ ni, ibi mo fẹ́ máa gbé, mo ti débi tí mo ah, kí ló ṣe ẹ́?
Ah,
Ilé ìwé mi lọ o.
ẹ ti wà okay. Ṣé gbọ́, ẹ wá máa lọ lélẹ̀ ní. So,
Ojú mi ò rí kó pọ́n ni.
kí ni?
Ó pọ́n.
Kí ni? Ojú elétè mi wo ìkó sí nǹkan tó ṣe.
Mi ò lè gbádùn ibi mo fẹ́ máa gbé. Ọlọ́run ọba ń gbọ́.
Ẹ wo, ẹ̀yin lẹ́tì ẹ mọ̀. Tí time bá ti tó, doctor máa wá sọ fún yín.
Wà wà wà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wo dá farabalẹ̀?
Ah, kí ló dé?
Ṣé ìwọ ò mọ̀ pa eye contact rárá ni?
My God.
Ṣé o ò tí gbọ́n pa body language ni? Látìgbà tó ti admit mi síbi mo ti máa ń wọ̀ ẹ́, iwájú ẹ̀, ẹ̀yìn ẹ̀, gbogbo ẹ̀ pátápátá ó bá mi lára mu. Mi ò sọ pára mi ò ní yá o, Ṣùgbọ́n kára mi tó yá, nǹkan tó máa fún mi tára mi fi máa yá ara ẹ̀ ló wà.
Ó ti tó, mo ti understand. Ẹ mọ̀ pé hospital làwọn ẹ̀ jẹ́ kí n sáré tilẹ̀kùn.
Ó yẹ. Tilẹ̀kùn, ilẹ̀kùn, wá ilẹ̀kùn. Ó ti tì, ó ti tì.
Ṣé kò tún pẹ́ tó máa fi rí ìlú because anybody ló lè wọlé o.
Àmì pẹ́ mi lè lójú 30 minutes ni. Ẹ́
Farabalẹ̀, èmi máa wà lókè yìí.
láyé, kí ló ṣẹlẹ̀?
Dúró sẹ́, kí ló dé wá? Ṣé ó ti wá fẹ́ di rape ní sùúrù?
Kúrò.
Ara ẹ ṣe ìyàbọ̀ tó fẹ́ kú sí i.
Báwo ni baby mi ṣe ń ṣe?
Ah, we trust. Okay.
That's good. Wàá ti wà bí how many months nsìn? Three, four.
Ṣé o mọ nǹkan tó ṣe síbẹ̀ mọ́?
Ọbẹ̀rẹ̀ nìyẹn. Ọbẹ̀rẹ̀. How many months yọ?
Going to 4 months anyway.
Mo ń fi pé ó yẹ kó ti register fún antenatal.
Ah, èmi náà ti fẹ́ sọ ọkàn yánu jù mí lọ ni. Mo ti fẹ́ sọ.
Lọ register fún antenatal straight. And there is this doctor tí gbogbo èèyàn máa ń ròyìn pé good gan, ọ̀dọ̀ ẹ̀ ló máa wù mí kó ti lọ register. A máa ń pè ní Dr. Jide.
Ah, ọkọ mi, kí ló dé tó máa ń yánu báyìí ná? Kí ló jẹ́ pé nǹkan tó bá wà lọ́kàn mi ló máa ń sọ jáde?
Ìfẹ́ ni.
Hospital tó wà lọ́kàn mi gangan gangan náà ló dárúkọ yẹn. Mo ti ẹ̀ meet one of their nurses. Ah, lady yẹn nice. Bí bó ṣe attend sí mi gan-an, no, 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 I fell in love with her. So ibẹ̀ náà lọ́kàn mi gan-an sọ pé ká lọ. Tó bá jẹ́ pé kì í ṣe bẹ́ẹ̀ ló ní kí n lọ ni, I will like convince you.
A jẹ́ pé ibi tá a fẹ́ gbin obì sí, obì sí lálẹ́ wí bẹ́ẹ̀ nìyẹn.
Àbí o.
So ìgbà ló máa lọ.
Bóyá èmi rò pé bóyá kí n lọ ní Monday.
No, why is you procrastinate? Let it be tomorrow.
That's how you want it.
Yeah, it's fine.
Ah, Ọlọ́run má yẹ ká rí traffic.
Ah, àgbàdua ló gbà yẹn o. Àgbàdua ni.
Wọ́n jọ pọ̀ pọ̀ olùkọ́ ló tún ọlọ́kàn ló ṣe àárín ọkùnrin tó ọ̀run mọ́fìlì fọbi mọ́fìlì fọbi o. Mọ́fìlì ló fọ́ bá fẹ́ mọ́ lójú ayé náà. Ọ̀sán. Irú ẹkùn rèé. Kábíyèsí o. Arákùnrin, láì dènà pẹnu, láì dènà pẹnu, nǹkan tó jáde sọ yìí, nǹkan tó lágbá pọ̀ ni o. Ifá tí ò ṣe é kì ní irú ẹkùn, ifá tó lágbá ni. Bí n bá kì í fọ, bẹ́ẹ̀ bá ti kó àyìn tán, mo gbọ́dọ̀ jáde kí n lè fomi fọwọ́ mi, kí n fi fọsẹ̀ mi, mo yọwọ́ mi, mo yọsẹ̀ mi nu. Àwọn tí ń tẹ̀lé ọ, àwọn èèyàn bí àǹjẹ̀nú ni, àwọn àǹjẹ̀nú bí èèyàn. Wo èmi gángan, agbára mi ò ká rárá. Tí orí ìyá rẹ bá ń bẹ lẹ́yìn rẹ, olóore kìje láyé bó ṣe wà.
Bàbá, kí ló ṣẹlẹ̀? Bàbá, kí ló ṣẹlẹ̀? Ṣé máa ní wọn ní kí jẹ́ tí ń ṣépè fún wọn báyẹn?
Èpè kọ́ nǹkan tí mo rí ni o.
Ẹ ṣẹ́rí bàbá, ẹ ní láti làágùn jìnnà rárá tọ́. Èmi mọ̀ tó ń ṣe mí. Mo mọ̀ ipá àǹtí mi, àwọn gangan gangan ló wà ń di ọ̀rọ̀ mi. Àǹtí mi máa ń ṣe bí àjọ̀nù. Mo mọ̀ pé àjẹ́ ni wọ́n.
Ṣáńtì náà jọ ni.
Àjọ̀nù ni wọ́n, àwọn ló ń ṣe mí.
Sọ gba arákùnrin, àǹtí rẹ ni o, àǹtí rẹ kọ́ o, èmi ò mọ̀ ń parẹ́ o. Ó ti gun kiri kọjá ewé, ó ti tayọ ayé. Èmi ò ní kankan tí mo lè ṣe sí o. Bó sì rí nù.
Macha.
Ṣé ti check on price? Okay. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir. Ah, ẹ káàsán. Ẹ káàbọ̀. Ẹ má bínú pé mo dá yín dúró.
No, that's okay. That's okay.
Yeah, mo ń ṣe ward round lọ́wọ́ ni. Ẹ má bínú.
Àwa gan nínú wa dùn láti meet yín. A ti gbúròó Dr. Jide, Dr. Jide, Dr. Jide.
Ẹ wò ó, nọ́ọ̀sì gan yẹ kí n gbádùn lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ti fẹ́ẹ̀ fi kọ́ ọ̀pá mi.
Ah, wonderful.
Ẹ wá register sọ́dọ̀ wa, ẹ wá register sọ́dọ̀ wa. Àwa náà rí àti dé o.
Ẹ káàbọ̀ o. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ọlọ́run náà ló ń rọ̀ wá lọ́wọ́ bíbá yìí. Kì í ṣagbára wa la fi ń ṣe. Yes, ẹ káàbọ̀. Kí n má delay yín. Ó ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé first issue tẹ́ máa ní lélẹ̀?
Yeah.
First born wa ni àkọ́bí ọmọ wa yìí.
Oh, that's very
Ṣé kò sí tẹ́ fi bèrè doctor?
Kò sí problem, sir. A kò fẹ́ mọ̀ torí medications tá a máa fún wọn. Ká lè mọ irú medication tá a máa fún wọn. La ṣe bẹ̀rẹ̀.
Oh, fantastic.
Yes.
Àkọ́bí ọmọ wa ni.
So to add to that, ẹ mọ̀ pé bí madam ṣe bó jẹ́ pé first time ni kálí mo bá ṣe máa take care wọn, pamper wọn, àwọn medications tá a máa fún wọn.
First born mẹ́ni ọkùnrin rẹ̀ ló máa jẹ́.
Obìnrin.
Ọkùnrin yìí jọ.
Àtọkùnrin àtobìnrin kò sí lè tí ò ṣọmọ bẹ́ẹ̀ àbí o.
Àwọn ẹnì kejì ní ká lè pé méjì nù ní.
Àbí náà kẹlẹ̀ jọba gbá bọ̀. It's alright. Nurse Àṣàkẹ́.
Àkọ́bí.
Kẹ́ register wọn, kẹ́ ṣe every necessary.
First born.
Ẹ bá mi rán.
Oh yeah.
Thank you very much.
Ẹ ṣé gan ni. Thank you for coming. Thank you very much. Ẹ ṣé gan ni.
First born.
Thank you. Wow.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Gbọ́ àdúrà wa, gbọ́ aláṣẹ ọ̀run, àwọn ọmọ rẹ̀ lé níwájú Olúwa, ṣẹ́gun fún wọn, kó rí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀, Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ pẹ̀lẹ́, Brother James. A mú mi rí bí mo ṣe ń gbàdúrà lọ́lẹ́kan wípé ẹnikẹ́ni ò ṣe yín, òkun ṣe bí yín kankan ló ń ṣe yín. Ẹ ti fi inú fùfú yín, ẹ ti fi ṣìwàwù séèyàn kan. Ẹni náà ló dẹ̀ ń dá sẹ̀ríà fún yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Bẹ́ẹ̀ a mú mi rí bí mo ṣe ń gbàdúrà lọ lẹ́ẹ̀kan fún yín. Mísítà ha Holy Michael. Ìbá dára kí ẹ ronú jinlẹ̀, kí ẹ ronú kí tẹ bá lè rántí èèyàn tí ẹ ṣẹ̀ yìí, àbámu bí tá a bá dojú àdúrà kọ.
Ẹ try láti rántí ẹ̀gbọ́n mi.
Ah, ẹ má bínú, ẹ ń pariwo gan, mo ní patient tó ní láti sùn, ẹ jọ̀ọ́. Ẹ mọ̀ pé ní hospital lè wà yìí, ẹ ní láti pariwo rárá bíbá. Ẹ ń pariwo, ariwo yìí ti pọ̀ jù.
Sorry, abeg. Did you just slap her?
Tí wọn náà bá tún sọ anything tó máa bí mi nínú, máa fún ọ náà fọtí. Yes.
Àtàn ní ayé tó wọ́n béèyàn kan ń rí
Àwọn wo? Pásítọ̀ wọn sọ pé àwọn pásítọ̀ wọn náà wọn.
èèyàn ní ojú lọ ojú Ọlọ́run wọ̀.
Àwọn wo ẹ̀gbọ́n mi? Àwọn wo? Bàbá mi, ẹ sọ̀rọ̀.
Àṣegbé tẹ yóò sọ òun, àṣepamọ́ ló wà ilé ayé.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Pásítọ̀ wọn sọ̀rọ̀ mọ́. Yé! Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Pásítọ̀ wọn sọ̀rọ̀ mọ́.
Òun àdáwọlé kámú mi jọ̀bí ọ̀rọ̀ rẹ̀.
Ẹ̀gbọ́n mi! Ẹ̀gbọ́n mi! Yé! Ayé mi ti bàjẹ́! Ẹ̀gbọ́n mi!
Orí má jẹ́ ń dáwọ́lé láyé mi wá.
Pásítọ̀, ìjọba mi dọ̀tí láti wọ̀. Ẹnì kan ṣoṣo tí mo ní láyé mi lélẹ̀. Mi ò lẹ́nu mi. Bàbá mi lélẹ̀, ìyá mi lélẹ̀.
Owó kíkú lé ò bá pa ni o, káwé ní bá rìn kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́ torí pé.
Pàdé mi, afa ọ̀rọ̀ travelling ẹ̀yìn náà.
Bàbá ń padà darí. By this time next week, èmi àti Trump àjọ Trump back. The only thing tó delay me is just the medical report.
Medical report.
Yeah.
Medical report ló sọ di bàbàrà bẹ́ẹ̀ yẹn. Common medical report.
Yeah.
Lọ sọ́dọ̀ Dr. Jide náà, ó máa gbé jáde fún ẹ.
Jíde wò ni?
Same Dr. Jide tó gba best doctor of the year.
Oh. Ètò gba Yorùbá movie best doctor of the year.
Ó tún nà, òun ni mò ń sọ náà, ó máa gbé jáde fún ẹ náà.
Ṣé good bẹ́ẹ̀?
Ó gùdù bá, wo jẹ́ ń sọ fún ẹ. Táwọn yẹn bá fún ẹ ní medical report, nǹkan ló máa lu visa fún ẹ.
Yeah. Are you for real?
Yes now.
Kò sí wàhálà, tó bá dọ̀la màá lọ patronize wọn. But the only problem tí mo ní pé mi ò mọ ibi tó wà, mi ò mọ hospital wọn, mi address wọn.
Okay. Fọlárin, wọ́n á fọkọ̀ ẹ́ kó tó lè tẹ sórí Google Map kó máa gbé jáde fún ẹ sharp sharp. Wọ́n má worry ẹ̀, èmi máa sọ ọbẹ̀ fún ẹ torí mo fẹ́ kó lọ.
Kò sí wàhálà.
Ṣó ti yẹ? Tó bá ti dé OPIC, béèrè lọ́wọ́ anybody, wọ́n lọ sí Karole Medical Center. Wọ́n máa sọ fún ẹ náà.
Kò sí problem.
I'm telling you, bro.
Kò sí wàhálà tó bá dọ̀la.
Wọ́n ló ná o, má ná o.
Don't worry, I'll go.
Mo fẹ́ kí ìwà àti Trump kẹjọ máa jẹ.
Ah, ọ̀ bí i Trump dà. A máa jọ jẹun next week.
Ṣé lóòótọ́?
In fact, ọjọ́ Monday tó ń bọ̀ yìí, a máa jọ jẹun papọ̀.
Lọ́jọ́ Monday, ìwọ sí mi o.
Ó sure. Ọ̀ bí yàrá yà anybody.
Kò sí wàhálà tó bá ti sọ bẹ́ẹ̀ ọlọ́run jọ lọ.
Mo ti máa jẹ́.
Ẹ káàsán àǹtí.
Ẹ káàsán máa.
Ẹ jọ̀ọ́, ṣé dókítà wà around?
Dókítà wà bọ̀, wọ́n busy gan báyìí nísìn. Bóyá ẹ máa ní sùúrù kẹ́ jókòó dé wọn. Tó bá ṣe tán, wọ́n wá attend sí yín.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ojú ń kán wájú gbogbo yẹn lọ. Ṣé kò sí bóyá bíi matron àbí anybody tá a lè bá sọ̀rọ̀ tí dókítà bá wà available?
Ah, ẹ ní sùúrù. A kì í ṣe bẹ́ẹ̀ yẹn bíbá yìí. Ṣé rí bẹ́yìn náà ṣe wà yìí náà làwọn kan náà wà bẹ́ẹ̀ tó ń dúró. Ṣé rí orderliness gbọ́dọ̀ wà.
So nǹkan tẹ́ máa ṣe fún wa sì ni pé ẹ kàn lọ jókòó sí waiting room. Tí dókítà bá dé ṣetán, a máa pè yín wọlé.
Ẹ̀yin má worry, ẹ lọ jókòó, ṣé ti gbọ́? Tó bá ti dé, àwọn á pè é fúnra mi, ẹ lọ rí wọn, ṣé ti gbọ́ mà?
Baby, ọmọ ṣe wọ́n lọ jókòó náà. Ẹ̀ àti bàbá wọn sọ̀rọ̀ àti wọn lọ jókòó lẹ́kọ̀ọ́.
Ẹ má worry, ẹ lọ jókòó wà.
Ẹ wá, kò tó fẹ́ rí nǹkan kan mo rí o.
Ṣé ó sì?
Mo good to some àjẹ́. Mo dẹ̀ ti já gan.
Ṣé lóòótọ́?
Owó dẹ̀ wà lẹ́ẹ̀kan dà.
Ẹ̀yin náà ti já sí mi, ṣé mo tó wá ṣẹlẹ̀? A busy gan báyìí. Ṣùgbọ́n ìkejì mi, màá yàn dẹ̀ fún yín, ṣó ti yé yín?
Òun.
Ẹ jọ lọ, ṣó ti yé yín? Màá cover up fún òun bí báyìí, ṣó ti yé? So òun mọ ibi tóun máa mú yín lọ, ṣé ti gbọ́? Ẹ lè ṣe ní common common.
Ṣé ẹ ti ẹ farabalẹ̀, calm down. Ṣe rí pé ìyàwó yín wà round? Ẹ lọ jókòó tí wọn. Tó bá ṣe díẹ̀, fún mi ní few minutes. Mo máa wá fi style wọn kúrò lẹ́wọ̀n A máa lọ ṣe.
Ó ti yé yín. Ẹ má worry, á wá fi style pè yín bẹ́ẹ̀, ẹ má worry. Ó ti yé yín. Gba gbogbo owó tó bá wà lọ́wọ́ ẹ̀ kó má kọ́ ten.
Nurse Títí.
Yes, doctor.
Ṣé tí ìbá sí around, ìyẹn mi pé wọ́n máa rush wọlé báyìí, ẹ̀ẹ́dẹ̀ lè handle ẹ̀.
Ẹ̀yin àgbà náà lè sọ wípé wọn kì í fa orí lẹ́yìn olórí. Patient yẹn is ẹ̀yin yẹn wà in between life and death.
Life and death.
Bẹ́ẹ̀ni, bí mo dẹ̀ ṣe ń wo yẹn gan, in the next 10 minutes, ó máa give up.
Nínú
Ló ń ṣèpè o, bẹ́ẹ̀ ni sir.
nínú hospital yìí. Kò lè ṣẹlẹ̀. It's alright. Yes. Ó máa mẹ́yìn yẹn lọ́sìn. Àfọ̀. I mix it pẹ̀lú omi. Okay? Màá insert ẹ̀ sínú drip. I'm very sure in the next 10, 5 minutes tí wọ́n náà sọ yẹn. Ìyàgùn á ti máa jó fún ẹ, ọmọ á ti jáde fún ẹ. Okay.
Tí ẹ trust yín náà. All right, sir. Tí ẹ trust yín.
Ó ṣe, ó ṣe.
Àtòyìn ayé tó wọ́ péyàn kan ń rí ń èèyàn ní òbí yọ ojú Ọlọ́run wọ̀.
Ọmọ máa kú sí hospital mi. It's not possible. Possible.
Wo àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé.
Patient yẹn, ampicillin.
Okay. Ṣé èyí tó wà ní ward B yẹn?
Yeah, yeah.
Okay, sir.
Wàá administer àwọn drugs ẹ̀ fún.
Okay, sir.
Okay, wàá fún ní ampicillin 4, 2 in the morning, then 2 at night.
Okay. Okay, sir.
Then any antibiotics, ṣáṣì ní. Yeah.
Yeah, because Bishop ṣì wà ní pharmacy.
It's alright, it's alright. Mẹ́ta fún 3 days. Eh? Once daily. So kò fún. Then kò kọ sí case file ẹ̀.
Ah, má ṣe yẹn, sir. All right, sir.
Alright, so take care.
Ẹ kú ìjókòó ma.
Ó ṣe. Baby, baby.
Kí ni? Don't baby me.
Wàhálà ti pọ̀ jù.
Wàhálà òṣìwò. Wọ́n mi láìka àwọn nǹkan tó ń ṣe o. So torí àwọn nurse ẹlẹ́ṣẹ̀ sóṣòṣò yẹn, torí wọn ló ṣe abandon mi sílé àbí? Ó fi mí sílẹ̀ ńlé, o ò wá mi wálé, o ò ṣẹ́ni tí o kò dúró sọ́fíìsì. Ok, torí ẹ̀ ló ṣe sọ àwọn nurse yẹn, àwọn fine fine girls ló pọ̀ níbí báyìí. Ìwọ kì í wá workers tó máa ugly. Gbogbo wọn fa kí ló ń pa ẹlẹ́rìn? Ìwọ kì í wáyàn tó ugly tiẹ̀. Àfàwọn tó fà wàá kò rush wọlé, wàá pick àwọn aṣọ ẹ̀. Ẹ̀ egi mò ń rush o, mò ń ṣe nǹkan lọ́fíìsì o, mo bí sí o, wàá tó máa sáré bọ̀. Ṣé torí àwọn girls yẹn ni?
Ah, ah, òjò wú ó pọ̀. Ah, baby, you know I love you. Ah, ah, you were not first priority. Eh? Àwọn ọmọ wo ló ń sọ? These are my nurses. And I'm a professional medical doctor. Ìyàwó mi lélẹ́yìí, you're beautiful. Full option. Kí làwọn eléyìí gbé títí tí àwọn obìnrin gbé? Ó dẹ̀ wá bí ó dẹ̀ ń brag, ó dẹ̀ agídí ẹ̀ tiẹ̀ ti pọ̀ jù. Ah! Kí ló dé? Ah ah! Ló tún wá mi dọ́fíìsì. Ah! Ok, mo ti mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ. Mo mọ̀ nǹkan tí màá ṣe.
Kí ló fẹ́ ṣe? Mi ì lè fi ọkọ mi bá anybody ṣeré. Owó nìkan kan mo fẹ́ jẹ. Mo need the attention ọkọ mi this time around. Mo need the attention ẹ o. Kí ni?
Ó jẹ́ ìsọ̀kan fún ẹ. Jẹ́ ìsọ̀kan fún ẹ. Sórí iṣẹ́ fún iṣẹ́, ilé fún ilé. Ẹ àwọn méjèèjì ní àsìkò tiwọn. You know I don't joke with you. I'm a professional medical doctor. Àwọn nurses tó wọ̀ yìí, èmi ò rí wọn bí obìnrin, èmi kàn rí wọn pé wọ́n bá mi ṣiṣẹ́ and that's it. You are the only thing tí mo fẹ́. Full option wife tí mo ní. Beautiful, elegant. Kí ni mo wá kiri? Okay, it's okay, it's okay. Mo mọ̀ nǹkan tí màá ṣe ń sìn. Ẹ màmá do something. 3 days, máa fi fúnra mi ní off. 3 good days, mi ò ní ṣiṣẹ́.
You sure? Are you serious?
Mi ò ní ṣe anything.
Really?
Mọ̀ tí wọ́n bá ṣe gbogbo human anatomy ẹ̀ máa dissect ẹ̀.
Okay.
Lọ sí ọ̀dọ̀ àwọn eléwé ọmọ, kó ra ewé yèyè, kó wá wá oje igi pẹ̀lú ẹ̀, kó wá lọ papọ̀. Tó bá ti lọ papọ̀, kó lọ papọ̀, kó mix ẹ̀ papọ̀, kó wá fi pamọ́ yẹn lára, ara ẹ̀ máa wà okay.
Ọ̀rọ̀ má ṣe bẹ́ẹ̀.
Lẹ́yìn yẹn.
Àǹtí, kò lè ṣiṣẹ́. Ọkọ mi ara wọn ti yá, wọn ti ń sọ̀rọ̀ dáadáa.
Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe sọ gbà tẹ́ débẹ̀ báyìí pé wọ́n ti ròyìn wá fún yín dáadáa. Àwọn ará ìròyìn tó ń ròyìn fún yín náà nìyẹn, òun lẹ rí yẹn.
Yà mí lẹ́nu gan-an.
Ṣé tiẹ̀ wá rí, máa kan wà tó jẹ́ pé wọ́n gbé débi, ẹsẹ̀ báyìí ó ti kán, ó yọ kúrò lára ẹ̀, á dá padà dẹ̀ pàtó, máa náà wà òkè.
Mélòó mélòó, ẹ̀yin ṣàfọkàn ara yín balẹ̀.
Ẹ wò, mo appreciate yín gan-an.
Ara wọn máa wà òkè pátápátá. Ẹ lè lọ gẹ́ẹ̀tì nǹkan tó ní kẹ́ gẹ́ẹ̀tì.
Alright, ẹ ṣé gan.
So má jẹ́ kó pẹ́ o. Fast, fast, fast.
Kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́. Torí pé bí kúnlé kan ò bá pa ní tòde ò lè pa ní.
Nurse Temi, patient tó wà ní ward 9,
Ẹ̀bẹ̀ lámbẹ̀lẹ̀.
Okay.
time ti tó ń sìn. So wàá lọ bẹ̀, wàá administer àwọn drugs ẹ̀ fún.
All right.
Then don't forget, gbogbo oògùn tó bá ti lò fún, kọ sórí case file ẹ̀.
Okay, sir.
So you understand? Then tó bá ti ṣe yẹn tó ń jẹ́ kí n mọ̀.
All right, sir.
All right. Ó ṣe.
All right, sir.
Pẹ̀lẹ́.
Láre.
Dr. Jídé. Oúnjẹ ló pọ̀ lọ́dọ̀ rẹpẹtẹ yìí. Àwọn òde oúnjẹ jẹ, kí ló dé?
Ṣó fẹ́ jẹun ni? Ah, ok. Ẹ ṣé kinní kan pa àwọn tó ń tó oúnjẹ wá fún ẹ? Wọ́n tó ń jẹun bí o. Ṣé iyán ló fẹ́ jẹ ni? Ṣé rice ló fẹ́ jẹ ni?
Alábòsí ni ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Alábòsí ni ẹ, Jídé. Hábà. Ṣé mo sọ fún ẹ pé ebi ló ń pa mí ni? Àbí òkè ṣe pé mo kàn try la mo ń try láti describe ni? Kọ́ tèmi sọ fún ẹ ni pé o ní nurses tó pọ̀ bíbá rẹpẹtẹ. Wọ́n kọ̀ wá ń bẹ wọ́n waste. Ebi ń pa our boys.
Lanre, má dábẹ́. Don't go there. Ah ah. You know this is against the ethics of our profession. For crying out loud, you're a professional medical doctor. I don't do it. Ah ah. O fẹ́ máa la àbí kí ló sọ ń sìn? Sorry, wọ̀ Lanre, you're just an attitude.
Spare me, ọ̀rẹ́ mi. Come on. I am a professional medical doctor. I know. But it is totally different. Ó yàtọ̀ sí life mi now. Ó ti gbàgbé pé ah, ṣé 24 hours níṣẹ́ yìí ni? So we shouldn't have our own life. I am not asking you pé o sọ pé ọmọ yẹn pé tó bá wà ní duty pé ní no, at least mo believe pé ọmọ yẹn máa ní life. Mo kàn respect ẹ ló fi jẹ́ kí n kàn sọ níwájú ẹ ni o. Torí pé tó bá lọ gbọ́ wípé the Lanre tó mọ̀ ní medical school ó ṣe operate bó ṣe operate, you won't be happy.
Lanre, Lanre di Maradona láyé school.
Ah,
O tí ì filẹ̀ náà.
ìwọ náà
Ah, irọ́ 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 irọ́, Lanre, no, you don't need to be doing this anymore.
báwo ni mo ṣe fẹ́ filẹ̀? Hábà.
Ó yẹ kó o ti fi gbogbo kíní wọ̀nyí lẹ̀. Ah ah, please, ẹ̀ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ tó bá tiẹ̀ máa ṣerú ẹ̀, má jẹ́ kí n gbọ́ sí i, èmi ò ń ṣe bẹ́ẹ̀. Ah ah, Lanre, Lanre.
Kí má jẹ́ kó gbọ́ sí.
Ọmọ ẹ̀lẹ̀, alpha.
Fine.
Ṣé wàá pa kí ló ń ṣẹlẹ̀?
Oh, okay.
Fọláyìn lórúkọ tèmi.
Nurse Títí. Kí lẹ fẹ́?
Ah, fẹ́ máa tọ́tọ́ rí ẹ̀. Mo fẹ́ di Abbas Àkàndé bàbá tọ̀ síbẹ̀. Kíkọ̀ máa jágbo fún ẹ, ó ti tán, mi ò ní ìdàtí gbowó. Ọ̀fẹ́ ni, kò ju ẹ lọ.
Ṣé yẹn ni? Ó ti tán.
Ọlọ́run bá ń gbọ́.
Kò sí nǹkan mi lẹ́yìn yẹn.
Ó tán.
Mo ló kéré jù.
Yéè, mo kú o.
Kí ló ṣe yín? Ẹ̀ tí bẹ̀rẹ̀ nǹkan kan tí ń ṣe yìí.
Ọmọ ìlẹ̀jọ́, ọjọ́ wo ni birthday?
March 18.
March 18, èmi March 1st. Ó ti tán. Mo lọ sí Amẹ́ríkà ní next week. By this time ní next Monday, àwọn ará Amẹ́ríkà àjọ jẹun papọ̀ ni. Trump àjọ jẹun papọ̀ ni. Èmi máa ṣe live video pẹ̀lú ẹ̀. Nǹkan tí màá post orí Instagram mi, ó máa fọ́. Ọjọ́ bẹ́ẹ̀ díẹ̀, màá gbé ẹ sórí Instagram mi. Nǹkan tí màá kàn pa ẹ̀. Ìfẹ́ àti ṣe live video pẹ̀lú Trump. Màá bá Trump sọ̀rọ̀ live and direct. Ọ̀ bí ìyá wọn ní Amẹ́ríkà wọ́n ti kú dànù.
Trump.
Ọlọ́run bá ń gbọ́.
Trump.
Yes.
Ṣé ó ti tó?
Ó jù yẹn lọ.
Ìyẹn má worry later náà, kò máa sáré ṣe ní bí i toilet.
Toilet.
Mi ò pẹ́ kọ́ mọ́. Pa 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 mo dàgbà di ẹni.
Àkọ́bí first born,
Mo ti kàn.
Ẹ ti ẹ̀ mọ́jú short time lọ.
Ṣọ̀tá mi kúkì sí ló lè ṣe.
oh yeah. Àkọ́bí
Mo ti lọ, Ọlọ́run bá ń gbọ́.
Ẹ̀mí yín dẹ̀ gbé.
ooo first born.
Èmi Fọlárìn wọn bí àmọ́ náà dá.
Bá ti later, ẹ̀yàn kan béèrè mi o.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Wọ́n títí àti jẹ́ ọ̀lẹ́kùn.
Wo gbangba gbàgbà la ṣáńtà ṣó mọ̀.
Ayé tó ń bàjẹ́.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Kí ló dé? Kó má di pé àwọn la máa bá bí jẹ́ o. Àwọn la máa bá bí jẹ́ o.
Kí ló dé?
Wo èèyàn wá sí reception wa bá mi. Mi dẹ̀ ní òkè máa lọ sókè o, kó lọ bá doctor, kó lọ gba report ẹ̀. Meanwhile, tó wá ti ń padà bọ̀ nísàlẹ̀, máa block ẹ̀ lọ́nà. O wà lè believe títí dẹ̀ lọ block bọ̀bọ̀ yìí lọ́nà.
Ẹ̀hẹ́n, kí ló wá dé?
Ó dẹ̀ mọ̀ pé kíní yóò nu oúnjẹ méjì. Oúnjẹ iná ló máa ń jẹ, kíní ló máa ń jẹ o. Ebi dẹ̀ ń pa èmi o, ebi ń pa èmi o.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó máa calm down ni, wá farabalẹ̀ ni. Ó mọ̀ pé hospital yìí ò ń ṣe ibi tó jẹ́ pé èrò máa ń dá ń bẹ̀. Èèyàn oríṣiríṣi ló máa ń wà. Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣé bí reception ló wà lẹ́nu? Ẹ̀hẹ́n, tó bá ti wá di pé o jókòó sí reception, má kúrò ń bẹ̀ o. Tí anybody mi tiẹ̀ fẹ́ mẹ́ni tó bá tí ò bá tiẹ̀ jẹ́, mi fẹ́ mẹ́ni tí ò bá tiẹ̀ jẹ́ tó bá ti dé, ṣàrọ̀ra mú kó tètè mú wọ yàrá lọ. Tí ó mọ̀ pé kò sóúnjẹ méjì náà tá à ń jẹ ju ilé lọ. Bọ̀ má kúrò ní reception. Tètè wá máa lọ sí reception kó lè tètè
Ọba tó dára bí eléwé
Ebi ń pa èmi o.
róúnjẹ tiẹ̀ o. Ẹ má worry, èèyàn máa tó dé.
ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Bí wọ́n lù wá ń tẹ̀, má tètè kúrò, má tu ẹlòmíì lè ti lọ dúró dè ní reception báyìí.
Wo gbangba gbàgbà la ṣáńtà ṣó mọ̀.
Bóyá tètè wá máa lọ sí reception. Tẹ́lòmíì bá ti dé, kó tètè mú oúnjẹ nìṣó ń bẹ̀.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o.
Nìṣó ń bẹ̀, má pọ̀.
Àbùn fún mẹ́kọ̀ọ́ tó ṣe bọ́lọ́mù róhun ẹ̀. Ó ń ṣe mí, ó ń gbà mí kí n ó dẹ̀ pè yẹn. Ohun tó ṣe ní kọ̀kọ̀ kedere ni níwájú Ọlọ́run o. Má ṣe é lóògùn má mọ̀. Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀ níbodè o. Àkọ́bí first born, oh yeah. Àkọ́bí o,
Okay, merci. Ah, ẹ̀mí ló máa sọ pé mi fẹ́ràn ọmọ ẹlẹ́kùn ìgbèrè bíbá yìí mọ́. Ah, sójú ẹ̀ fọ́ ni.
Ọ̀gá olórí burúkú ọmọ fẹ́ fi ẹkún ìgbére, ó fẹ́ fi ba tèmi jẹ́ níwájú rí ni ká ẹ bá mọ̀ gbà kí mo ti lé ọmọ.
Sọ́tọ̀ jọ. Yẹnyẹnyẹnyẹnyẹn wo ìfẹ́ rí ọmọ yẹn bímọ. Ìjọ tí n bá ti padà rí bíbá yìí, iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Mo dáràn.
first born.
Ẹ̀mọ́ ti dìde bí ẹ̀ láwọ̀.
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Ẹkún kan tó fẹ́ kún kan tó fi gbaṣẹ́ lọ́ọ̀ mi, èmi gá fẹ́ gba màá fi gbà ayé lọ́rẹ̀ kúrò níbẹ̀, kúrò níbẹ̀.
Wo gbangba gbàgbà la ṣáńtà ṣó mọ̀.
Màmí sẹ́ o, màmí sẹ́ gan-an, like seriously.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Jẹ́ kí n sọ fún ẹ, ìkìlọ̀ lélẹ́yìí o, rántí àdúrà rẹ̀ tọ̀sán toru talẹ́.
Alákìísà.
Kò ní jẹ́ pé o máa dọ̀hún nísìnyí, o máa gbàgbé ló máa fi bó ṣe fi lélẹ̀, o máa gbàgbé gbogbo ẹ̀.
Yọ̀mí fẹ́. Ó yé mi náà, ọmọ bílù ìṣeré, ọmọ bá ṣe ń rọ́ṣùn láwà bá ṣe ń rọ́ṣùn lọ́sàn-án. Tí bá ti dánwò èmi ò lè gbàgbé lé, máa mọ ẹni tí mò ń ṣe.
Ọmọ wọn ni ọmọ ẹni tó jẹ dájú lówó lílé.
Dájẹ́ òun náà jẹ́ ló ọmọ ta ni?
Ọmọ ta ni?
Madam, ẹni sùúrù.
Yes, lẹ́fẹ̀ẹ́.
Ṣẹ́yìn ni ọmọ agbábíàkà?
Yes, èmi ni Fọlárìn Àgbábíàká.
Fine, ẹ̀yin ni Mr. Fọlárin. Bàbá tí ń ló jẹ bàbá tiẹ̀ lówó lọ́dún gbọgbọrọ lọ́hùn.
Ẹ tí bàbá tèmi bá jẹ bàbá ẹ̀ lówó, kí ni ẹ fi kàn mí? Ṣé mo wà ń bẹ̀ ni? What's my business with that?
Àbí now?
Officer, I need to go now. Mo lọ sí airport, mo fẹ́ travel, ẹ jọ̀ọ́.
As you can see, ó ń travel, ẹ̀ dẹ̀ lè delay flight ẹ̀ṣẹ̀ ti gbọ́, jẹ́ ká lọ jọ.
Ee, ẹni sùn, kí ló ṣe yín náà? Kí ló ṣe ń tẹ̀ ń ṣe báyìí náà?
Yọ̀mí fẹ́, nísòro, nísòro. Kí wọ́n jẹ́ kó mọ̀ ká. Èmi gidi gan o, tó bá jọ obìnrin mi ò tètè ń kọ́ mọ̀.
Ẹ kí n tètè nǹkan.
Lórí ìlẹ́kọ̀ọ́.
Ọ̀rẹ́ mi tó rán mi sí yín gan, ó mọ̀ wípé nǹkan ni mí. Bẹ́ẹ̀ ni, kò sí ọkùnrin náà tí ó kírun ní mọ́ṣáláṣí tèmi yìí tí àdúrà ò kí ń gbà. Yes, but mi wá lè sọ bẹ́yìn ṣe máa ń kírun tiyín o. Ṣe mọ̀ pé irun yàtọ̀ síra wọn.
Èmi tí bá máa kírun, màá kọ́ bẹ̀rẹ̀ àlùwàlá mi láti máa kọ́ fọwọ́, máa fọ ẹsẹ̀, máa fọ orí mi, máa bẹ́ sínú àgbà mi àdúrà. Tó bá kírun báyìí tí n bá kó fún látẹ̀yìn, ọmọ pé Allah ń gbàdúrà mi. Ṣóṣù
Uncle, ṣé kò pẹ́ fẹ́ travel ṣá?
travel bá mi ò lọ sẹ́ni ìwẹ̀ tí n bá kó lẹ́kọ̀ọ́ Ìjẹ̀bú mò ń lọ, fẹ́ lọ wo ìyá mi.
Ẹ sure?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ bá travel, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣọ́ra fún obìnrin. Kí wọ́n má bàa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ yín.
Bàbá o. Wọn ò tí ì bí mi nípa tí bàbá mi ti kú. So ẹ̀ṣẹ̀ bàbá ò là ń bẹ̀. A ní nǹkan tá à ń sọ pé àdúrà yẹn gọgọgọgọgọ ní kókó. Ká ṣàlùwàlá kí n bẹ́ sínú agbára àdúrà kádùrà mi dẹ̀ gbà.
Kò sí wàhálà, kò sí wàhálà. Bọ́ ẹ fi oògùn alákòóbá bù.
Gbàgbára kò bá bàbá ti kú tipẹ́, kò sákòbá ọkàn. Irun yẹn gọgọgọgọ ló wà important.
Mo ti gbọ́. Ìgbà wo la máa, ìgbà wo ni ẹyá?
Allah gbọ́dọ̀ gbọ́ àdúrà mi lórí ibi táwa yìí o. Tá bá ti ṣe léè tó ti yá nìyẹn.
Ẹ ṣọ́.
Kí ni mo tún dúró dè? Dúró.
Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀ níbodè.
Ẹ̀yà kàmá lọ. Ìgbà tí mo fi àyè gbọ́ràn kó bára mi pọ̀, wọ́n dẹ̀ sọ fún mi pé kí n ṣọ́ra mi fúnbìnrin, ká má bàa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ.
Kí ló ń sọ? Kí ló ń sọ yìí? Kí ni mí náà?
Oh, Mr. Man.
O
Officer, ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Níbo?
ẹ
Níbo? Kò lọ sẹ́ni wíẹ̀.
Hey,
Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
for the last time, madam, move. Ẹ move.
Ṣé tèmi ni?
Hey, Alaye, move.
Wo gbangba gbangba la ṣáńtà ṣó mọ̀.
Move, move, move. Tá a fẹ́ rí wa, ẹ wá sí Àgbàjà police station.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ní pé.
Madam. Ẹ alẹ́ mo fẹ́ travel. Ẹ fẹ́ travel. Move.
Anything you do, you got the rape. Ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Fúnkẹ́, kí ló ń ṣe é?
Alájẹsà.
Ṣé mo ti sọ fún ẹ? Take it easy pẹ̀lú gbogbo iṣẹ́ yìí náà. Mi ò like ẹ o. Mi ò like ẹ o. Sincerely, mi ò like ẹ. Condition tó wà yìí kò yẹ kó máa ṣe wàhálà tó tó báyìí mọ́.
Ọkọ ìyàwó.
Fún mi lẹ́jàre, mo sọ tọrọ ni now.
Bàbá baby, you know I'm fine, I'm okay.
No, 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 I don't want to agree.
Kò sí nǹkan kan tó ṣe mí, ara mi le, ara mi dá ṣàkàṣà.
Ara bí mo ṣe máa ń sọ nìyẹn, bó ṣe máa sọ nìyẹn. Àrọ̀ ẹ̀ ń sìn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló máa dá sí. Tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń sìn, wàá máa pariwo yé, ara ń ro mí, ẹ̀yìn ń dùn mí.
Kò sí nǹkan kan, jẹ́ kí n sáré ṣe nǹkan tí mo fẹ́.
Má ṣe kankan, gbogbo nǹkan tó bá kù tó fẹ́ ṣe máa bẹ ṣe. Kí ló fẹ́ ṣe?
Ẹ ní sùúrù tí má ti ṣe lè tán, I promise I will.
Kí ni nǹkan tó fẹ́ ṣe?
Jẹ́ kí n sáré ṣe nǹkan, má worry.
Mi ò like ó ti ń ṣiṣẹ́ jù náà, I don't like it. Kí ló ṣe? Ṣé o ti ní nǹkan tí mo sọ ń sìn? Ṣé o ti ní nǹkan tí mo sọ?
Bàbá máa tó ṣiṣẹ́ ọ̀. Bí kúlẹ̀ kan ò pa ni tòde tàbí òde lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe. Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá mi ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kan máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kí kò lè má pa nípa. Tòde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Èdùmàrè máa tó ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan pa ni, tòde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Èdùmàrè máa tó ṣiṣẹ́ wa.
Òde ò lè rí ní ṣe. Àtàn ní ayé tó wọ́n pé yọ̀kan lè ń wẹ̀.
Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Èèyàn ló bí ọ ojú Ọlọ́run ọ̀.
Ọkọ mi, jẹ́ ká lọ.
Wo àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà nílé ayé. Òun mo máa dá wọlé, amúnijẹ̀bi lọ́dọ̀ rẹ̀. Orí mi má jẹ́ ń dá wọlé láyé mo wá.
Dókítà. Hello, doctor. Sálàáfíà ló wà. Ẹ̀wẹ̀, wọ́n náà lójú ooru. Ṣé èsì pé ó ti jẹ wọ̀? Ọ jẹ wọ̀. Ta ló gbẹ̀bí kẹ́yìn léṣẹ́ rẹ̀? Ta ló gbẹ̀bí kẹ́yìn? Ta ló gbẹ̀bí kẹ́yìn? Lọ́ọ́ tẹnu dáadáa, ó ṣeé ṣe kó má jà lákọ̀bí. Ntọ́tún lè fàánù. Ṣé sọ sì rántí ìkìlọ̀ tí mo kì ọ́? Wípé tí ó bá sí alákọ̀ọ́bí. Bẹ́ẹ̀ ni, bí àwọn àkọ́bí ọmọ tó gbẹ̀bí rẹ̀ yìí ò ṣe wúlò fáwọn òbí wọn mọ́, tí wọ́n ṣe é kéèkì, Ń tó ṣẹlẹ̀ sí wọn ni ó padà wá ṣẹlẹ̀ sí wọn náà o. Bẹ́ẹ̀ ni kọ́ lọ́ọ́ tẹnu dáadáa tẹ àwọn òbí rẹ̀ nú. Tó bá wá rí bẹ́ẹ̀ kọ́ tètè wá yọjú sí mi ní wéréwéré ní wàràǹsàṣà ká mọ́ tá a ṣe sí i. Ọ̀dà náà
Àkọ́bí
kí ni sọ yìí kẹ́ ọkùnrin ti jẹ wọ̀.
first born, oh yeah, àkọ́bí ooo, first born. Ọba tó dára bí eléwé ló dára bí aláṣọ, mo fẹ́ kẹ́ mọ̀.
Doctor, sorry, wọ́n ní ẹ fẹ́ rí èmi àti ìyàwó mi.
Gbangba gbangba la ṣáńtà ṣó mọ̀.
Yeah. Ṣé kò sí, doctor?
Ẹ kàbọ̀.
Anything you do, you gotta reap, ọ̀rẹ́ o, mo fẹ́ kó mọ̀.
Èmi mo ránṣẹ́ pé madam, ìgbà tẹ́ wá register fún antenatal mi báyìí, mo béèrè question kan lọ́wọ́ yín. Mo ní ṣe first issue yín lélẹ̀? Ẹni àbí?
Yeah, ẹbí wa, a lè dá yín lóhùn.
Okay,
First ọmọ tá máa bí rèé, àkọ́bí ọmọ wa rèé.
that's right, that's right.
Yeah.
But èmi fẹ́ sọ fún yín sìn pé nǹkan tẹ́ sọ fún mi yẹn ó wà questionable. That is not your first issue.
Doctor, àkọ́bí ọmọ wa ni.
Mr. Akinlolo, ọmọ tẹ́ bí sí ọ̀dọ̀ tèmi kì í ṣe first born yín.
Ṣé bọ́dọ̀ wa ní kún wà tá a bá yọ à ṣáà ní mọ̀ ni? A ní kò ń ṣe àkọ́.
Ẹ tẹ ẹni ìbá yẹn lọ́rọ̀, ẹjọ́ yín pọ̀. Madam, ẹ wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa. Mo bá yín ṣeré o, ẹ dẹ̀ rí mi pé mo rẹ́rìn.
Mi ò bímọ rí.
Madam, ẹ wo, tí wọ́n bá yín ṣeré ni màá yá yín wèrè. Egbò tí ò ní jiná máa gbé sábẹ́ yẹn, máa gbé kiri, máa rẹ̀ gbó pa ni. Mo sọ ayélujára ní sùtọ́ ẹ tó ti lò yìí, ẹ wọ́n mi, ẹ máa yá yín wèrè. Ṣé first born yín lélẹ̀ àbí kì í ṣe first born yẹn? Wojú mi dáadáa, ẹ wojú mi dáadáa, mi bá yín ṣeré.
Mo ti bímọ rí. Mo ti bímọ mẹ́rin tẹ́lẹ̀.
Madam, ayé yóò ní dáa. Ẹni ẹ bá yẹ tèmi jẹ́, kò ní dáa fún yín, kò ní yẹ yín.
Àmì kò ní yẹ.
If I stay here, I'm gonna strangle you. When you're done, you leave here. I can't stay here with you guys.
Ó ti bímọ mẹ́rin rí. Mo dáhùn, mo dáhùn. Jọ, torí Ọlọ́run, kí ló lò? Kí ló lò tí mi ò fi mọ̀ pé o tiẹ̀ ti bí rí rárá débi mẹ́rin? Fúnkẹ́.
Ìlàta lọ́mọ máa fi
Mo fi ń ṣe kí ni?
ọmọ máa fi ń pọ̀.
Ilé àtàlọ́ mi wọ́n lò. Àwọn ọmọ tó bí òmùyàn ni.
Bọ́lá ṣe dá síbẹ̀ dúró ni.
Fúnkẹ́, Fúnkẹ́, tí ayé bá ń jẹ́ ayé, tí ìgbà bá ń jẹ́ ìgbà, wàá máa mọ̀ bànújẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ó tàn mí ọmọ mẹ́rin, ọmọ mẹ́rin, mo dẹ̀ ṣègbéyàwó pẹ̀lú ẹ, mo ń gbé ẹ.
Ah, o lè tóbìnrin lọ́rùn.
O lè tóbi. Fúnkẹ́, níwọ̀, níwọ̀.
Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Wo tó bá yẹ ń kó òǹbí, èyí tó kéré àti èyí tó wọnú ẹrù ẹ, wàá pàkẹ́ kó lè mi.
Ọkọ mi.
Tó bá fọ̀, má wà ẹlẹ́lẹ́gbẹ̀ẹ́.
Ọkọ mi.
Ohun tó ṣe ní kọ̀kọ̀ kedere ní níwájú Ọlọ́run o.
Ayé dókítà yìí ti bàjẹ́ o, kò ní dá fún ẹ dókítà. Yé.
Má ṣe é lóògùn má mọ̀.
Àjọ ń lọ lé kò síbi tó ń lọ. For better for worse lásán.
Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀ níbodè.
Yé, ọkọ mi dúró.
Ayé mi, kí ni gbogbo ilé ìbáyìí torí Ọlọ́run? Kí ni gbogbo ilé ìbáyìí torí Ọlọ́run?
Àkọ́bí first born, oh yeah. Àkọ́bí ooo, first born. Ọba tó dára bí eléwé ló dára.
Ọtí jẹ́ èèwọ̀, ọtí jẹ́ èèwọ̀, ọtí rúfin.
Ọmọ ìṣàlù.
Ṣé bí mo ṣàlàyé fún ọ lọ́jọ́ náà lọ́hùn wípé kó tẹ̀ wọ́n nú dáadáa kó tó dọ́wọ́ léṣẹ́kíṣẹ́ kan lọ́sibítù mi, kó béèrè bóyá alákọ̀ọ́bí ni àbí èsì alákọ̀ọ́bí.
Kì í ṣe ìlú olórí burúkú làwọn pípù wọ̀nyẹn. Bàbá, mo sọ fún wọn, mo bí wọn, mo béèrè lọ́wọ́ wọn.
Mo sì kí ọ lọ lọ́jọ́ náà lọ́hùn wípé ọjọ́ tọmọdé bá so ògùn ló máa kò mọ ogun tí ń bẹ lẹ́yìn ògùn. Mo kí ọ lọ, mo ní kó o fi sọ́wọ́ òsì kó o má fi jẹun, wípé ọjọ́ kọjọ́ tó o bá ti gbẹ̀bí èèyàn tí èé ṣe alákọ̀ọ́bí, Ohun tí ojú alákọ̀ọ́bí ọ̀hún rí tí wọ́n fi wúlò fóbìmọ́ tí wọ́n ò fi jára ayé jára ọ̀run pé ó padà wá ṣẹlẹ̀ sí wọn náà. Sọ́tàn dì rẹ báyìí.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá.
Sọ́tàn.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Àbùdígbẹ́rán àgbébọ̀ àgbébọ̀ lọ múra àjà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bàbá, ẹ ṣàánú mi. Ẹ má jẹ́ kí tèmi tẹ̀, ẹ má jẹ́ kí tèmi rún, ẹ má jẹ́ kí tèmi bàjẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Jókòó, jókòó. Ìgbà ajá bá forí já mi ni ọmọ lè olówó ẹ̀. Tọ́rọ̀ bá kanlẹ̀ tó bá kan òkè, wọ́n níbì kan wọ́n á gbé sí. Ń parí iṣẹ́ kan sí ọ látẹlẹwọ́ ní ìsìn. Ń fi sígbọ́rọ́ fún ọ. Tí n bá ti sígbẹ́rẹ́ ìtàn, ọ gbéra ọ di ọsibítù rẹ. Ọ fi lọ kàn wọ́n àwọn ọmọọṣẹ́ rẹ yìí lọ́yọ̀ kọ̀ọ̀kan. Tó o bá fi kàn wọ́n, ara wọn ó rọ̀, ọ̀nà àbáyọ wà ní.
Tòde òru ló ní ṣe.
Àmọ́ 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 tó o bá padà sí ọsibítù náà bá wọn mọ́.
Àtàn ní ayé tó wọ́ pé ọ̀tọ̀ rírun èèyàn ni òbí yọ ojú Ọlọ́run o.
Ikú tí kì í pa kiri ó pa kiri lónìí. Àrùn tí kì í ṣe kínú ó ṣe kínú. Ọ̀sán gangan tí mo ní agbé ń tan orí wọgbó, ìwọ ni ó tan orí wọgbó ọ̀fun o. Ọ̀sán gangan tí mo lálùkò ń tan tiẹ̀ wọ́dọ̀, ó tan tiẹ̀ wọ́dọ̀.
Wo àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà ilé ayé.
Ó bẹ̀rẹ̀ wérewère. Bẹ́ẹ̀ ni nǹkan ti bàjẹ́ nù. Àmọ́ kọ àyọ̀rí bẹ́ẹ̀. Dúró kí n fún ọ ní nǹkan tí n fi sí gbọ́dọ̀ sí ọ lọ́wọ́.
Òun mo máa dáwọ́lé tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ, orí mi má jẹ́ ń dáwọ́lé láyé mo wá. Owó bí kúlé ò bá pa ni o, káwé ní bá rí kó má bàa fọwọ́ ká
Báwo wá ni?
Ẹ wò, ṣebí lánàá ẹ sọ fún mi pé oògùn tẹ́ fẹ́ fún mi pé mi ní feel pain kankan mọ́ ni.
bọ̀ wá lọ.
Yes.
Mi ì sùn mọ́jú, gbogbo ẹsẹ̀ yẹn ṣe ló ń sàn mí wọnú agbárí wọnú egungun.
Ah, ah, àǹtí, ẹ̀yin náà ti ń kẹ́ra jù.
Ah, ah,
Gbogbo oògùn tá à ń fún yín yìí la rí iṣẹ́ rárá. Tá a bá ń fún yín lóògùn, ẹ̀yin náà ẹ máa try láti fi sìn yẹn rìn díẹ̀díẹ̀. Gba ẹni gbogbo nǹkan tá à ń fún yín máa ṣiṣẹ́ náà.
kò rọrùn ni, ó ń dùn mí gan ni.
Ah, àná ta ní kẹ́ fẹsẹ̀ rìn díẹ̀ ní à kọ́ gbé yín lọ ní wọ́ọ̀dù ẹ lè rìn o. Ẹ máa try, ẹ̀yin náà ẹ help wa. Ok, ibo wa ló ń dùn yín báyìí?
Nǹkan ẹ pé mọ́.
Ṣó lè tó yẹn ni?
Ẹ rọra, tẹ́ ẹ fọwọ́ kó dẹ̀ bọ̀tẹ́ láàrin mọ́ mi ní ẹ̀ka ẹ̀ka ó dùn mí. Ẹ̀ka àǹtí nọ́ọ̀sì, nọ́ọ̀sì tó tẹ̀lé.
Bébì mi, sórí má jẹ́ kí n parọ́ tán ẹ̀. Òpònú èèyàn àbẹ́ni tójú ẹ̀ bá ti fọ́, àbọ́kùnrin tí ó bá ní làákàyè lá wá sírú bíbà yìí. Ló máa rírú ẹ̀, ló máa tún fi ẹ́ sílẹ̀, ló máa lọ ta sí nọ́ọ̀sì kan tí ò tiẹ̀ make sense. Wo láàárín èmi àti ẹ, jẹ́ ká jọ máa jẹ́ṣẹ́ ara wa, jẹ́ kí n máa tọ́jú ẹ, jẹ́ máa tọ́jú ẹ.
Ẹ ṣúọ̀ pé máa tọ́jú mi torí most ọkùnrin bọ́n ṣe máa máa sọ nìyẹn pé àwọn fẹ́ fẹ́, àwọn fẹ́ fẹ́, àwọn máa tọ́jú ẹ. At the end of the day, wọ́n ò ní tọ́jú ẹ, wọ́n kàn máa máa parọ́ fún ẹni. Ṣé lówó gan ṣá, owó as in owó tó pọ̀ tó lè tọ́jú obìnrin dáadáa tó tún máa ṣẹ́kù.
Ah, ọmọ yìí ò mọ̀ mi. Ṣé o mọ̀ mí nì? Sórí iṣẹ́ tọ́lọ́run fi rán mi látòdì ọ̀run kí n wáyé wá tọ́jú obìnrin ni. Àìtorí kí ni mo ṣe ń ṣiṣẹ́? Jọ́ tí n bá tọ́jú ẹ, iṣẹ́ kí ni mo gbà?
Ẹ ṣé o.
Ah, wo ṣé nítorí pé gbogbo ilé kékeré lélẹ̀ inú àwọn mọ́tò ó dáa, mo tiẹ̀ gbà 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 kó lè fi mọ̀ pé mo mí business. Wà kọ́kọ́. Mo dáràn. Ah, mo mú kí mọ́tò fún sìn. Ah, àbò wọnú mọ́tò ni. Yé! Mo rógo. Nurse! Ah! Ayé mi bàjẹ́.
Ah, àǹtí nọ́ọ̀sì.
Alpha, ṣé ẹ ti rí doctor?
Mo ti rí wọn, àwọn náà lọ ní kí wá bá yín pé àwọn oògùn tó prescribe yín pé kí wá gbà lọ́wọ́ yín.
Ẹ mi ò kì í ṣe problem. Ẹ make sure wípé ẹ ń fún wọn lóúnjẹ dáadáa. Ẹ mọ̀ pé èèyàn tí ara ẹ bá ṣẹ̀ṣẹ̀ yá bẹ́yẹn, wọ́n gbọ́dọ̀ jẹun dáadáa so that wọ́n máa lè lo oògùn wọn. Ẹ máa jọ, ẹ máa bá yín get gbogbo àwọn oògùn yẹn sí.
Alright, ẹ ṣé gan. Àǹtí nọ́ọ̀sì! Àǹtí nọ́ọ̀sì! Àǹtí nọ́ọ̀sì! Nọ́ọ̀sì!
Kí ló dé tẹ́ fẹ́ yọ ọyún? Ẹ àǹtí, ẹ má rò pé torí pé ẹ ṣì kéré. Ẹ má yọ oyún yìí, ẹ jọ̀ọ́. Àbí ẹ̀rù ń bà yín láti tọ́jú ọmọ náà? Ẹ má bẹ̀rù, ṣé rí nǹkan tí ajá máa jẹ, èṣù máa ṣe é.
Ẹ̀yin lẹ sọ̀rọ̀ báyìí. Ṣé mo tó ń pè lóyún ẹ̀sìn? Oyún ẹ̀sìn lélẹ́yìí, ẹjọ́ oyún tí mo ní tí mi ò tí kò ní bàbá. Ibo ni kí n ti bẹ̀rẹ̀? Ṣé mo ìtàn ta dáìpà sí?
Ẹ má bẹ̀rù. Ṣé rí, kò sí nǹkan tí kò ṣeé ṣe.
Ẹ má bẹ̀rù, ṣẹ gbọ́.
Nurse! Nurse! Ah, mo gbé.
Níbo ni Nurse Tẹ́lẹ̀ kó gbogbo àwọn fáìlì yìí sí?
Àǹtí, ẹ kú jókòó, ẹ má worry, ó ń bọ̀.
Ok, ẹ ṣé. Níbo ló kó àwọn fáìlì yìí sí? Ṣé èyí bẹ́ẹ̀?
Nurse, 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 nurse! Ìta accident ṣẹlẹ̀ níta.
Níbo, kí ló ṣẹlẹ̀?
Níta mi báyìí ni accident, ọ̀kadà ti pààyàn. Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, káàkiri everywhere, everywhere, ẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni kẹ́ máa bọ̀. Ah, nurse, yé, ẹgbẹ́ mi o, yé.
Òde o. Àkọ́bí. First born. Oh yeah. Àkọ́bí o.
Wọ́n lè ṣe discharge ọkọ mi ni o. Àmì àti nọ́ọ̀sì jọ ń sọ̀rọ̀ mi ìmọ̀gbà tó pòórá. Ifá mi ò ríru eléyìí nílé ayé mi. Orí mi ò mà ṣe. Ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Èmi tí mo tiẹ̀ ṣe wá bí kí mi wá gba abẹ́rẹ́. Àṣà àwọn àǹjọ̀nú ló wà níbí. Ká ní mo ti wá gba abẹ́rẹ́, bóyá mo bá kàn kú dànù ni.
Madam, abẹ́rẹ́ kí lẹ wá gbà?
Abẹ́rẹ́ kí n tú ni.
Ẹ jẹ́ jẹ́wọ́ ara yín.
Ṣẹ̀ṣẹ̀ rí ohun tó ń dùn èmi jù láyé mi ni pé kọ́kọ́rọ́ mọ́tò mi náà gbé lọ. Kọ́kọ́rọ́ mọ́tò mi. In fact, kọ́kọ́rọ́ mọ́tò mi. Kọ́kọ́rọ́ mọ́tò mi. Doctor.
Kí ló ṣẹlẹ̀?
Kí ni ò ṣẹlẹ̀? Ẹ lẹ́gbàá àwọn òjòlú síbí ìbàtẹ́lẹ̀ gbá àwọn èèyàn síbí ìbàtẹ́ kàn pòórá. Ẹ́
Ẹ wo, ṣe rí ohun tí mo sọ fún yín? Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò. Bẹ́ ṣe ń lọ yẹn, tó bá jọ́dọ̀ wọn lẹ́ ń lọ, kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò, ẹ máa gbà padà o. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò. Kọ́kọ́rọ́ mọ́tò ní mọ́tò.
Bí kò lè kan ò pa ní tòde tẹ̀rí òde lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe. Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá ní ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe bàbá. Kọ́ máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kí tò lè má gbà nípa. Tòde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń belẹ̀ dùmarè bá a tán ṣiṣẹ́ wa. Bíkúlé kan pa ni.
Mr. Dayo.
Tòde ò lè rí níṣẹ́. Tòde ò lè rí níṣẹ́. Ẹ̀bẹ̀ là ń belẹ̀ dùmarè bá a tán ṣiṣẹ́ wa. Àtàn ní ayé tó wọ́n péyàn kan ń rí wọn. Èèyàn ni ó fi yọ ojú Ọlọ́run wọ̀. Wọ́ àṣegbé tẹ̀ yóò sí òun, àṣepamọ́ ló wà ilé ayé.
First born ló máa kó wá sí bíbáyìí. Mo fẹ́
Òun mo máa dáwọ́lé tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ̀. Orí mi má jẹ́ ń dáwọ́lé láyé mo wá. Owó bí kúnlé ò bá pa ni o, káwé ní bá rí kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́. Torí pé bí kúnlé kan ò bá pa ní tòde ò lè pa ní.
ṣe ti lo placenta.
Ẹ̀bẹ̀ lámbẹ́lẹ̀ dùwà bàbá máa
Network yẹn ò dáa.
tán ṣiṣẹ́ wá o.
Ẹ nọ́ọ̀sì Àṣàkẹ́, ẹ dá mi lóhùn o.
Ẹ̀bẹ̀ lámbẹ́lẹ̀ dùwà
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn o.
bí kúnlé ò pa ní tòde ò lè fún mi ṣe.
Ẹ dá mi lóhùn. Ẹ dá mi lóhùn o.
Kó tán ṣiṣẹ́ wá ààbò fún mẹ́kọ̀ọ́ tó ṣe bọ́lọ́mù òróhùn.
Kọ́bí o. Dá mi lóhùn. Àkọ́bí o. Àkọ́bí o.
Ó ń ṣe mí ó ń gbà mí kí n ó dẹ̀ pè yẹn.
Àkọ́bí o. Nígbà tí mo lọ sí
Ohun tó ṣe ní kọ̀kọ̀ kedere ní níwájú Ọlọ́run o.
NDA, àwọn sójà máa ní preparation. I am not a soldier.
Má ṣe é lóògùn má mọ̀.
Mo fẹ́ wẹ̀.
Àṣegbé ò sí wà bẹ̀rù rẹ̀ níbodè o.
Mo fẹ́ wẹ̀. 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 Mo fẹ́ wẹ̀.
Àkọ́bí first born, oh yeah, àkọ́bí oh first born.
Ah, yé, máa yìí má ti ya wèrè. Kí ló ṣe máa yìí?
Dr. Jídé ni.
Ṣé o mọ wọn ni? Ṣé o mọ dókítà yìí?
Àwọn náà ní medical hospital tó wà bẹ́ẹ̀ náà.
Tó tóbi tó wà bẹ́ẹ̀ yẹn. Oh my God, ta lọkùnrin yìí iṣẹ́ tó ń yà ní wèrè. Àánú ẹ̀dẹ̀ ṣe mí. Bébí kí la lè ṣe tá lè fi ràn wọ́n lọ́wọ́ báyìí?
Tó o fagbó, kí ló fẹ́ ṣe tó fẹ́ fi ẹ̀pù wèrè? O fẹ́ lọ súnmọ́ wèrè kó gé ẹ jẹ. Mo dá yẹ! Sá! Mẹ yẹ! Yẹ! Wèrè wèrè! Ayé ń bàjẹ́. Yẹ!
Ayé first born.
Ah! Mo dá.
Ayé first born. Àkọ́bí kọ́. Ẹ ẹ àkọ́bí kọ́.
Ojú ọlọ́tẹ̀ àdìgbàǹgbà.
Tí ní kẹ́ má fi kọ́ọ̀pì mú mi mọ́.
Bẹ́ẹ̀ ni o, àkọ́bí.
Ah! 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 Lọ́ọ̀lù mo máa yí dẹ̀ lọ.
Bàbá máa tọ́ ṣiṣẹ́ ọ̀. Òde ò lè rí níṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Dùmarè kó máa tọ́ ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan ò pa ní tòde tá ló dẹ̀ lè mú ni. Iṣẹ́ tó ti parí mo bẹ̀bẹ̀ orí mi. Níre níre nìkan máa sọ̀rọ̀ mi òwe. Ìgbà mi kò sàn mí sówó kò sàn mí sọ́lá. Ìwọ ní bá mi ṣe jọ̀wọ́ bá mi yanjú ẹ̀. Òun mo bá dáwọ́lé jọ̀ọ́ jẹ́ kó tún mi ṣe. Bàbá kan máa sọ̀rọ̀ mi níre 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 ń tata rẹ o. Kíkú lè má má pa mí o, kíkú lè má pa nípa. Tòde ò lè rí iṣẹ́, ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Dùmarè kó má tọ́ ṣiṣẹ́ wa. Bíkúlẹ̀ kan pa ni, tòde ò lè rí níṣẹ́. Tòde ò lè rí níṣẹ́. Ẹ̀bẹ̀ là ń bẹ̀lẹ̀ Dùmarè kó má tọ́ ṣiṣẹ́ wa. Àtàn ní ayé tó wọ́n péyàn kan ń rí wọn èèyàn ni ó fi yọ ojú Ọlọ́run wọ̀ wọ́ àṣegbé tẹ̀ yóò sí òun àṣepamọ́ ló wà nílé ayé. Òun mo máa dá wọlé tá mú mi jẹ̀bi lọ́dọ̀ rẹ orí mi má jẹ́ ń dá wọlé láyé mo wá. Owó bíkúlé ò bá pa ni o káwé ní bá rìn kó má bàa fọwọ́ ká bọ̀ wá lọ́wọ́ torí pé bíkúlé kan ò bá pa ní tòde ò lè pa ní ẹ̀bẹ̀ lámbẹ́lẹ̀ dùwà bàbá máa tán ṣiṣẹ́ wá o. Ẹ̀bẹ̀ lámbẹ́lẹ̀ dùwà bíkúlé ò pa ní tòde ò lè lè fún mi lè ṣe kó tán ṣiṣẹ́ wá.